Once again, Karimo, Wumi's elder sister, on Wunwon, she has dropped another update that is worth listening to. Anyone that thinks Mohbad's mother is innocent, anyone that thinks Mohbad's mother does not know, anyone that thinks that Mohbad's mother did not throw everything away that would have gotten justice for her son for money, well, that person must do a U-turn, because what you're about to hear will shock you. That woman knows a lot. Maybe here and there she might not be privy to certain things, because it is not everything that enemies, wicked people will show to you, even if they want to bring you into their coven or into their fold or into their gathering. There are certain things they will keep. This is how wicked people operate. Now, on the other hand, Mohbad's mother also believes that she has some ace up her sleeve. Like, I have certain things that I can use against these people if they want to do this against me. This is simply a definition of the association of wickedness. Ladies and gentlemen, you'll be shocked. So Mohbad's mother got something that looked like a coffin. They said it was gifted to her. And she was so happy, joyous. But that is not important. She can accept whatever gift. Whoever wants to give, she can accept. It's okay. That's not what we are concerned about. But what we are worried about is for this woman to always return at every given moment, to always kind of try to manipulate. She is neck deep into this one. So she cannot in any way escape it anymore. In fact, warnings have gone to Mohbad's father. Do not in any way, in any way at all, don't accept this woman. Do not accept this woman when she steps back, trying to meander away into your life. Mohbad's mother is a dangerous person. Yes, oh, she regrets. Oh, I am ashamed. Mohbad's father, whatever she says, whatever he says is what we are going to flow and go with. This woman, she's a fair weather fellow. Somebody that should not and can never be trusted. Well, like I said, you're about to hear. You hear from Karimo, you hear other people's submission, you will hear deep details. It will shock you. It will blow your mind. Do not forget to like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. Returning subscribers, those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pockets. Let's get right into it.
Wọ́n mẹ́nu kúrò lórí mọ́tò gbókùgbókù tó fún torí ambulance lọ fún. Kọ́ mẹ́nu kúrò ńbẹ̀, kọ́ dàbí ẹni pé ó ń ta àwọn èèyàn lára pé wọ́n fún ní mọ́tò. Wàhálà tiẹ̀ nìyẹn. Ẹkún ayé àti ẹkún ọ̀la ẹ̀hún ló ti gbà within a year to 2 years. Á mọ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní tàràkà, tó ta mọ́tò jẹun, tó ta ṣọ́ọ̀bù jẹun, ìgbà yẹn ló máa mọ̀ pé nǹkan ṣe àwọn. Nísìnyí wọn ò tí ì mọ̀ pé nǹkan ṣe wọn, wọn ò yìí mọ̀ pé nǹkan wọnú ayé àwọn, wọn ò tí ì mọ̀ rárá rárá. Wọ́n sì ń rá àwọn èèyàn lọ́tùn lósì. Nígbà tó bá di pé wọ́n sin ọmọ wọn tán, Wùmí gbé Mohbad Liam ó jápa, wọn ò rí mọ́. Gbogbo nǹkan tọ́jọ́ tó ń gbọ́kànlé pé ó máa máa ṣìyọ fáwọn tí wọn ò rí mọ́, gbà ẹ́ lọ́ máa mọ̀ pé yes, nǹkan sọnù nínú ayé àwọn. Nítorí ìṣẹ̀dá Mohbad ò ní jẹ́ kí gbogbo àwọn ọmọ tó kù kọ́ ṣe fún wọn jẹ. Tó bá tásìkò tó máa máa ṣe fún wọn jẹ báyìí, ìpọ́njú nìyá Mohbad máa fi máa jẹ́ pẹ̀lú kòrò, nítorí pé ó ti da Mohbad fún rẹ̀ nínú sàárè gẹ́gẹ́ bí abiyamọ. Ó mọ̀ ń pakú tó pa o, ó mọ̀ ń pakú tó pa o, èèyàn gbọ́dọ̀ ní ìtara abiyamọ. Wá bọ́ sí social media, ta ni ò bá sọ pé ẹ má fídíò mi, ẹ dẹ̀ má post fọ́tò yẹn pẹ́ fún mi mọ́tò, mi ò fẹ́ ariwo. Kó tó yẹ kó jáde ní ẹnu abiyamọ òtítọ́ nìyẹn pé mi ò fẹ́ ariwo, ẹ má pè mí síta, ẹ má pariwo yẹ síta, ẹ má post ẹ, ẹ kọ̀ fún mi, ẹ fún mi gbẹ̀yẹ fún mi. Mi expect pé kí àbájá aláwọ̀ kọ́ post mọ́tò yẹn níbi tó ti ń fún, kó tún wá jókòó, kó ṣe máa máa gbé lọ shop, máa máa gbé lọ sí church. Ah, Allah Akbar kabir. Òbí mi àsunkún láyà tún sun lọ́rùn. Ah, ìdájọ́ Ọlọ́run máa dé báyà Mohbad.
Nítorí pé gbogbo àgbáyé ló ń béèrè ikú tó pa ọmọ ẹ̀. Ó wá yálà pọ́mọ yẹn kúkú Ọlọ́run ni o, yálà pé ó kúkú èèyàn ni o, èmi believe pé yẹ kí Mohbad ṣì wà níbi tó máa ti máa sáré pé ọmọ yìí ni kẹjẹ ká sin, tó ṣe máa máa pẹ̀tù sí bàbá Mohbad nínú pé ẹ jẹ́ ká bá ṣe máa sin ọmọ yìí. Kò kí ń ṣe pé ẹ máa máa bá àwọn èèyàn tún gang up against àwọn tó ń wá justice fọmọ yín ní social media dẹ̀ ni wọ́n fi ń pa wọ́n fi ń pawó ńgbà tẹ́yìn náà ṣe the needful kẹrin rí bí wọ́n ṣe mú gbogbo nǹkan tó wà nílẹ̀ tó yẹ máa nójútùú tó máa sin ọmọ yẹn, ẹ ṣe é.
Ẹ má bínú mà, ẹ má ní mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Sister Karimo, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ ní alẹ́ àná again, though ẹ ti ń sọ tipẹ́, but mo tún fẹ́ kẹ́ ẹ tún sọ ní èní lójú gbogbo àwọn over 600, almost 700 people tó ń wò wá yìí. Nígbà tẹ́ ẹ dé sí Nàìjíríà, tẹ́ ẹ lọ sọ́dọ̀ Mohbad, tẹ́ ẹ pe àdúrà tó dàbí pé ẹ fẹ́ máa bá àdúrà sọ̀rọ̀, kí ni ìyá Mohbad sáré wá ṣe fún yín?
Nínú living room, mo ní àdúrà, torí èmi ti ń rí traces báwọn tèmi ṣe ń tẹnubọlẹ̀ tán ṣáà ń sára fẹ́mi. Mo wá wà ń sálẹ̀, èmi àtàdúrà nìkan àwa living room. Mo wá ní àdúrà, mo dì í lọ́wọ́, mo ní kí ló ṣẹlẹ̀ gangan, ṣàlàyé fún mi. Kí ni ìyá Mohbad? Ẹ mọ̀ pé ìsàlẹ̀ ni yàrá ìyá Mohbad wà. Ẹ wò, ṣimí ló wà lọ́rùn ìyá Mohbad. Bí ìyá Mohbad ṣe mi lára, àdúrà má sọ̀rọ̀ o, àdúrà má sọ̀rọ̀, àdúrà ò lọ́rọ̀ tó fẹ́ sọ o, àdúrà ò lọ́rọ̀ tó fẹ́ sọ o, ẹ fílẹ̀ fílẹ̀ fílẹ̀, kò lọ́rọ̀, kò lọ́rọ̀. Tó yẹ pé mo fẹ́ bínú gan, ó yẹ kí n bínú jọ ẹ̀ sí ìyá Mohbad. Ọkọ̀ já ọwọ́ àdúrà gbà lọ́wọ́ mi ni. Wọ́n wá fa àdúrà ibi tí wọ́n ti ń fa àdúrà gan lọ. Àdúrà ṣáà ń feel reluctant pé ah, ṣe get, but ìyá ẹ̀ ni ó ṣàtẹ̀lé ìyá ẹ̀ lọ. Ìyá Mohbad wá mú àdúrà wọnú ìyàrá tiẹ̀ tí mo fi padà wálé. Kò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀, ó sáré bọ́ tàbí pé wọ́n nà án lẹ́gba ni, tó já ọwọ́ ọmọ yẹn kúrò lọ́wọ́ mi, tí ò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀. Ó ní kò lọ́rọ̀ tó fẹ́ sọ. Àdúrà, mo sọ fẹ́, o gbọ́dọ̀ sọ̀rọ̀, o gbọ́dọ̀ sọ, ẹ fílẹ̀ fílẹ̀ fílẹ̀, kò lọ́rọ̀ tó fẹ́ sọ. Ok o.
Now,
Bọ́dá mọ́mí Jane, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ̀ parọ́ tòótọ́. Ìyá Mohbad, chaichaichaichai, àdúrà yẹn fúnra ẹ̀ ló sì máa là á nígi lórí. Òun ló yìí máa lagi mọ́ lórí pé ibi tẹ bá yẹ ẹ̀gbóhùn jẹ́dé tẹ pàdé ẹ̀ lè ṣerú ẹ̀ fóun o, torí tó bá tó state irú nǹkan ẹ̀ báyẹn náà, kò sí bó ṣe lè mọ́ ṣe irú ìgbésẹ̀ yẹn náà tún sì máa wá lórí àdúrà tó bá yá. Ìyá á dẹ̀ fẹ́ kọ̀, òun ló máa padà láǹgì lórí pé ó dà pé máa yíyá ìlọ́run kílẹ̀ tó mọ́, kò lè wá pẹ̀ mí náà bó ṣe pẹ̀gbọ́n mi. Òun náà ń protect àdúrà, òun protect àwọn ọmọ tó kù lẹ̀. Allahu Akbar. Ẹlòmíà jìyà láyà jẹ lọ́rùn. Ẹ̀jẹ̀ tí ìyá Mohbad tó fi bí Mohbad á bí ìyá Mohbad lára.
Amen. Hold on. Thank you very much. Top one. Top one.
Now, ẹ má bínú, bọ̀dà Láti.
Yes, sir.
Question tí mo béèrè lọ́wọ́ mọ́mí J yẹn, ṣe rí answer kan fún mi? Ṣe rí wípé owó àìsọ̀rọ̀ òun náà fi ṣí ṣọ́ọ̀bù fún ìyá Mohbad? Ṣe rí pé àìsọ̀rọ̀, àìjẹ́ kí àdúrà sọ̀rọ̀, òun náà fi gbé mọ́tò tán máa lọ fi ń kó pákí lóko nínú oko ẹ̀gàn wá síta náà fi gbé fún wọn? Owó àìsọ̀rọ̀, owó ipe mẹ́nu mọ́ tí wọ́n mẹ́nu mọ́ láti ilẹ̀ yẹn, owó yẹn náà ṣì ń gbà yẹn. Àdúrà máa sọ̀rọ̀ o, mo ti sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Wọ́n dẹ̀ keep quiet now till date, òun náà fi ń gba owó yẹn náà ń gbà padà yẹn.
Tẹ́tú fẹ́
Thank you.
Yes, ẹ káàsán everybody, Bọ́dá Láti.
Hold on. Karimo, kí ló wí sìn?
Ṣé àgbọ̀ yín?
Tíyá Mohbad bá ń jí jáde lóru, tó fẹ́ jí jáde lọ sí church ní fẹ̀rẹ̀, ìyá Mohbad máa lọ jí àdúrà, á mú àdúrà dání. Kò jẹ́ fi àdúrà sílẹ̀ sínú ilé. Tí ò bá sínú ilé, ó máa mú àdúrà dání. Tó bá jòrú lọ́ máa dé, òru yẹn lọ́ máa jọ wọlé dé. Ọlọ́run, woman yẹn ya wèrè gan.
Oya, top one.
Yes, sir. Ẹ káàsán sir, ẹ káàsán everybody. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìyá Mohbad àti àdúrà ṣe rí. Àwọn méjèèjì dẹ̀rẹ́, wọ́n ti rora wọn pin. Wọ́n ń gbé Ifọ̀, Ogun State, Sango. Àwọn tó yẹ kán máa gbé ní Banana Island, kán máa fi latest car kán máa wà wọ́n káàkiri, ká ní pé ọmọ wọn wà láyé àbí ẹ̀gbọ́n ẹ̀ wà láyé. Orin àdúrà kan tó jáde ńgbà kan tọ́lọ́run mú wọn, tọ́lọ́run ò jẹ́ kóhùn ẹ̀ dùn sáráyé tí ó ta kánú farabalẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ rí justice, tí wọ́n máa bá daddy wọn compete tán wà lẹ́yìn bàbá, ayé máa gbóhùn ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó ti wò wọ́n ti rora wọn
Tó wà náà, àwọn tó ń wá justice ní orin yẹn á ti go viral jù báyẹn lọ.
Wọ́n ti go viral. Ẹ̀yin ẹ wo orin tọmọ Ìyábọ̀ Òjó kọ, tọkọ ọmọ Ìyábọ̀ Òjó kọ. Ọlọ́run bínú ni, because orin yẹn dùn, ṣùgbọ́n ṣé gbọ́ orin yẹn ni àwọn èèyàn ò lò náà, because a lot of people are angry. Orin yẹn dùn, but àwọn èèyàn ò gbẹ́, wọn ò fẹ́ gbọ́, wọn ò ṣe challenge ẹ̀, because tọ́lọ́ bá ń bínú, àwọn èèyàn máa wò pé ẹlòmíì lè máa rò pé ẹ kò sí nǹkan kan bẹ̀, ṣùgbọ́n ká fìyẹn lẹ̀. Ìyá Mohbad àti Àdúrà, mo fẹ́ bá sọ̀rọ̀. Tẹ bá níbẹ̀rù Ọlọ́run, mọ́tò òbú tán gbé fún yín lánàá yẹn, wọ́n gbé mọ́tò àwọn jápa tó ń rà nílùú bóyá wọ́n rà 200,000 or bóyá ká sọ pé 500,000, wọ́n gbé fún yín, wọ́n lọ fọ̀ ọ́, wọ́n kùn ún, wọ́n sáré ṣe touch up fún un, wọ́n wá gbé mọ́tò òṣì lé yín lọ́wọ́. Ẹ̀yin náà wá gbà gladly, inú yín dùn. Ẹ lè sọ fún wọn pé kò ń ṣe nǹkan tó kàn lọ́rọ̀ yín nìyẹn, pé mọ́tò tó yẹ pé wọn ò lè bá yín maintain ẹ̀, ẹ̀yin gan ẹ̀ ní capability àti maintain ẹ̀. Àwọn tó ní fọ̀n, tó ní ìkànnà gan, tó níṣẹ́ gidi lọ́wọ́ these days, wọn ò gbé mọ́tò jáde mọ́. Kó ṣe pọ́n lówó láti repo náà, but the cost of things are too much. Ṣáwọn tó gbé mọ́tò fún yín, ṣáwọn náà fẹ́ bá yín repo sí ni? Ṣé ẹ̀yin lè repo 3 litres sínú mọ́tò ní, not to talk of 10 litre sínú mọ́tò tán gbé fún yín? Mọ́tò tó yẹ kí ọmọ yín, tó yẹ pé ká lọ́mọ yín wà láyé, gateman ẹ̀gùn ò lè wárú mọ́tò lẹ̀, gateman ẹ̀ kò lè wárú mọ́tò yẹn. Àdúrà, ah, ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin méjèèjì. Ẹ̀yin tó yẹ kọ́ àwọn kí ọ́dílé máa gbé yín, kọ́ máa tẹ̀lé yín kiri. Tápẹ́ yín gan máa rò gan fúnra yín, ẹ máa rí i pé ọ̀rọ̀ ikú ọmọ yìí ó lójú, ó lọ́wọ́ nú. Ẹ̀yin gan ló yẹ kán máa ní kí wọ́n máa kán máa gbé kiri náà, tán ṣe ń provide ìyàwó ẹ̀, girlfriend ọmọ yín. Ẹ̀yin ló yẹ kán mọ́tò máa tán máa tẹ̀lé kiri. Wọ́n á gbé mọ́tò fún yín, ẹ̀yin náà wá ń kúnlẹ̀, ẹ wá ń ṣe mo dúpẹ́, èmi náà máa gbé mọ́tò lọ church, èmi náà máa gbé mọ́tò jáde. Ṣé ẹ lè gbé kọjá? Ẹ lè gbé dé fọ̀, ẹ lè gbé láti Ogun State ẹwà ẹ dẹ́kọ̀ tó fi máa kú? Because mọ́tò tí ò dáná gbé fún yín níbi road tí ọ̀nà tí ò da lọ́nà Èkó, ọ̀nà Lagos to Abẹ́òkúta expressway yẹn, ọ̀nà yẹn ò da, mọ́tò yẹn kò lè tí dé song toll gate tó fi máa takú. Wọ́n wá gbé fún yín ní wá ń dùn. Àdúrà, well, Ọlọ́run ló mẹ́ni tó ń ṣe tòun o. Wọn ò hate yín, but ìwà tẹ́ ń wù, ìwà òṣì yìí gan lè jẹ́ káwọn èèyàn máa gbé yín ṣépè, because àwọn èèyàn ti gbàgbé ń pa yín gan, wọn ò rí ti yín rò mọ́. Not even talk of ìgbà tẹ́ tún wá gbé mọ́tò tán, tún máa yín post ẹ̀, inú yín wá ń dùn pé àwọn èèyàn tún wò, wọ́n á tún máa bú wa, wọ́n á tún máa rí, wọ́n á tún máa rí, wọn ò rí ti yín rò mọ́. Ọ̀rọ̀ kankan lé ní iná ṣe sọ̀rọ̀ ń pa yín, tó bá tún dọ̀la, wọ́n máa gbàgbé ọ̀rọ̀ yín. Tẹ́ bá wá jẹ́ ká rí justice, tọ́lọ́dẹ̀ máa jẹ́ ká rí. Tí justice bá wá ṣẹlẹ̀ tán, wọ́n á gbàgbé yín pátápátá. But tẹ́ bá support justice yìí, ẹ̀yin gan máa gbádùn dọjọ́ alẹ́ yín ni. So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn, ọ̀bọ̀dá láti ẹ ṣé, mo dúpẹ́ sá.
Clip kan ń jáde lóríṣiríṣi táwọn kan ń béèrè tó ń sọ, wọ́n ní Caro White àbí King White, ó ń béèrè lọ́wọ́, ó ń béèrè mọ́tò lọ́wọ́ òun pé mọ́tò yẹn ń kọ́. Ṣé kìí ṣe mọ́tò yẹn náà gbé fún ìyá Mohbad? Ìyẹn mo fẹ́ béèrè o.
We don't know because mọ́tò eléyìí ò jẹ́ mọ́tò tuntun.
Àwọn èèyàn bá mi béèrè bóyá àwọn èèyàn rántí torí àwọn kan jáde pé ó ń béèrè lọ́wọ́ Bùnmi pé mọ́tò yẹn ń kọ́.
All right.
Ṣé mọ̀ pé àwo ni? Ṣé mọ̀ pé àwọn mafia ni wọ́n? Mafia gidi ni, torí Mohbad mọ a lot nípa wọn. Wọ́n ti fẹ́ mú ẹ̀mí bọ́ yẹn lọ tipẹ́tipẹ́ nígbà tó sọ wípé òun ò ṣe mọ́ pẹ̀lú Marley, pé òun fẹ́ dá dúró. Wọ́n dẹ̀ mọ̀ pé akọrin ni. Wọ́n dẹ̀ mọ̀ pé Mohbad, ó máa ń gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí, ó máa ń kọ nínú orin ni. Ṣóyè yín? Being that ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ó ti mọ gbogbo àṣírí àwọn jàǹkànjàǹkà ìlú yẹn, àwọn mafia, àwọn lọ́balọ́ba, àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń ṣiṣẹ́ aburú yẹn. Mohbad ti mọ̀ wọ́n, ó ti mọ a lot nípa wọn. So ẹ̀rù ń bà wọ́n pé tó bá lọ, tó bá kúrò láàrin wọn yẹn, á máa fi orin tú àṣírí ní kálukú ni.
Mama, Not like that.
Wùnmí ló pa Mohbad.
Ẹ mo mọ̀ pé Wùmí ló pa á, but bó ló ṣe fẹ́ rí Wùmí pa?
Wùnmí, e got nothing to do with Curtis. E got nothing to do with ẹgbẹ́ kan.
Wọ́n Use wọ́n use Wùmí ni. Wùmí náà, òun náà she's a cultist now. Òun náà wà nínú ẹgbẹ́.
No, Wùnmí use herself. Wùnmí make decision on her own.
Ẹ but òun náà wà nínú ẹgbẹ́ nítorí pé ó make decision because wọ́n use, torí pé wọ́n mọ̀ pé kò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, owó ló ta sí.
Ìjà tó wà láàrin Wùnmí àti Mohbad ló ṣekú pa lórí DNA test tí wọ́n argue. E got nothing to do with ẹgbẹ́ kan. Or am I making sense ní comment section?
Òun náà ń ṣe rí kíní ìwọnú ara wọn ní
Yemi Osis, thank you.
Yemi Osis, thank you very much.
Ẹ ní sùúrù mà, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Ṣé Christian ni yín ni àbí Muslim mà?
Christian ni mí sà.
Tẹ bá wà nínú church, nínú ẹgbẹ́ obìnrin rere, tọ́ máa ní kẹ́ lọ kọwọ́ bomi gbóná, ṣe máa lọ kọwọ́ bọ̀ mà?
Àmì ní kọ́.
At what detriment?
Mi ní kọ́ bọ̀ tí má mọ̀ pé kò sí kankan tí mo lè gain níbẹ̀.
So kò sí, everybody máa account fún nǹkan tó ṣe ni. Wunmi killed Mohbad.
Bẹ́ẹ̀ ni, confam.
All right, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mo mọ̀ torí tó bá nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn.
Àwọn èèyàn kàn ní pé òun gan bíi pé kéèyàn fọ́ orin mọ́yàn lórí, kó o má mọ̀ pé ẹni ẹ máa bá bẹ́ẹ̀ kú, àbí kó o yọ ọ̀bẹ wípé màá gún ẹ, kó o dẹ̀ gún tòótọ́ tó ní mọ̀ pé ẹni yẹn bá bẹ́ẹ̀ kú.
Bẹ́ẹ̀ náà. Ó mọ̀ pé ó máa kú. Ó mọ̀ pé ó máa ó náà Bẹ́ẹ̀ ni, ó náà ó ti mọ̀ pé ó bọ̀ yẹn ṣe mọ̀ pé kò nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ wá, kò nífẹ̀ẹ́ Mohbad.
That is what happened to Wunmi.
So bó ṣe pa yẹn o, but wọ́n lọ́wọ́ ẹ let's leave that. Ṣé ẹ rí ọkọ̀ tí wọ́n fún ìyá Mohbad yẹn sà ẹ́? Ọkọ̀ yẹn wọ́n fẹ́ fi set ẹ̀ up, ikú ẹ̀ wọ́n fẹ́ fi set up. Ikú ni wọ́n gbélé lọ́wọ́ yẹn tí ó bá mọ̀. Ikú ni wọ́n gbélé ìyá Mohbad lọ́wọ́. Ẹni ọkọ̀ ní problem ẹ̀ báyìí nínú kínní Nàìjíríà, àwọn tó lówó gan wọn ò wọkọ̀ mọ́ torí pé kò sí epo, like previous callers mention. Ṣé ẹni tí ṣé tálákà ayérayé ni wọ́n fẹ́ gbé ọkọ̀ fún? Bó ló ṣe fẹ́ mẹ̀ntì ẹ̀?
Náà ni Dàróṣà náà ṣe ra mọ́tò.
Bẹ́ẹ̀ ni, owó Mohbad ni, owó bọ̀bọ̀ yẹn ni wọ́n fi ń ṣayé. But ẹ mọ̀, ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jẹ́. Èmi Christian ni mí o, but èmi believe pé ìdájọ́ á bẹ̀rẹ̀ láti ilé ayé yìí wá ni. Ẹ máa rí gbẹ̀yìn Dàrósà. Ẹ máa
Ilé ayé náà nìdájọ́ wà, kò sí ìdájọ́ lọ́run, màmá.
Absolutely, ntẹ́mi náà believe nìyẹn. Èmi tẹ́lẹ̀ tá a bá ti kú àti kú nìyẹn o. Ìdájọ́ bíbà yìí ni. Tó o bá kú as a poor man, hell tiẹ̀ nìyẹn. Tó o bá kú as a rich person, Jerusalem tiẹ̀ nìyẹn. Ntẹ́mi believe nìyẹn. Torí kò sẹ́ tó nobody has gone to heaven and come back and say kinní kan bó ṣe rí bó ṣe rí. Ẹ jẹ́ pàpàgbé nípa yẹn. So wọ́n fi mọ́tò yẹn, wọ́n fi ṣe kinní fún woman yẹn ni. Woman yẹn ò dẹ̀ gbọ́n. Ṣẹ́ríyà Mohbad ó ní brain disorder. Woman yẹn ọpọlọ ò pé tó. Torí ẹ̀ ní sometimes àánú ẹ̀ máa ń ṣe mí, but òun náà jìyà torí ó mọ ikú tó pa ọmọ ẹ̀, ó dẹ̀ dákẹ́ torí àtẹnujẹ, torí nǹkan tá a máa jẹ láyé yìí. Kí lèèyàn ń jẹ tí ò ní Sudan? Kò sí. Ọmọ ẹ tó jìyà lé lórí tó bó tiẹ̀ dúró tó o ṣàgbé fóṣù 9, ṣé yẹn gan ò tó láti jìyà fọ́mọ ẹ? Anyway, yẹn náà lọ, àti Darosa àti Blessing gan, gbogbo wọn, wọn ò ní lọ láì má jìyà. But àwọn ìyá Mohbad, wọn á mú balẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, confam yẹn, torí ó mọ a lot, torí wọn ò ní fẹ́ kó tú àṣírí àwọn, so wọn á mú balẹ̀. Thank you, thank you, thank you.
Ìyàwó fún ẹ níjọ́ táwọn bá ti ṣe nǹkan kan fún, ó máa yọ àgbàdo ẹnu, ó máa yọ síta. Ìyá Mohbad gbọ́n, ṣùgbọ́n bó ṣe lè òun kó sọ pé òun gbọ́n tàbí òun gọ̀ tó, kó jẹ́ ká máa wòran. Wọ́n ti gbé pósí fún Ọlọ́run, ṣe pósí yẹn tóbi dáadáa, wọ́n á lè fi sí sínú ẹ̀, kó jẹ́ ká máa wòran. Ìbí má ti ń ṣerú ẹ̀ tẹ́ pé èèyàn ń fi ẹ̀mí ọmọ èèyàn tán fi ń gba nǹkan afẹ́ ayé, ká máa wòran. Ìyá Mohbad bọ́sẹ̀dé, torí mi ń ṣẹgbẹ́ lọ́jọ́ orí.
Pé ọmọ lè bá ìyá ẹ̀ sọ̀rọ̀ kí ìyá gbọ́ ẹ́. Blessing, pé ìyá ẹ̀ wọlé. Tó bá pè ìyá ẹ̀ wọlé tí ìyá ò bá gbọ́, pé ìyá ẹ̀ bọ́ta, pariwo lé ìyá ẹ̀ lórí, kí ìyá ẹ̀ sọ nǹkan tó bá mọ̀ ọ́, kí ẹ̀sìn yìí tiẹ̀ lè dínkù díẹ̀ ẹ́. Ní ìdílé ọkọ títí ẹ náà, wọ́n á máa fi ojú burúkú wò ẹ́ láàrin àwọn ẹgbẹ́ ẹ, láàrin àwọn ọ̀gbẹ́ ládùúgbò, wọ́n á máa fojú burúkú wò ẹ́. Wọ́n á ní o ò lè bá ìyá ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ṣé bóbìnrin ni ẹ́? Jọ pé yẹ́ ẹ̀ wọlé, ẹ̀sìn yìí pọ̀. Bí ayé ẹ tiẹ̀ lè wá gbọ́ taratara títí ẹ, tó o bá pè wọlé tí ò bá gbọ́, pé bọ́ta, pariwo ẹ̀ síta.
Ìwọ, wọn wá gbé mọ́tò fún ẹ, mọ́tò tó yẹ pé ó easy àti track. Ah, ẹ̀mí á gbọ̀n lórí ìkànnì bí eléṣinṣin, ẹ̀mí ẹ á gbọ̀n lórí ìkànnì. Kò sí wàhálà o, ṣáà máa jayé ẹ bọ̀. Wọn ò bí ẹ̀dá kókùn ẹ̀mí ẹ lọ já láì tí ì vomit tẹnu ẹ. A máa nà ẹ ní 2 by 2 tí wàá fò dìde, tí wàá sọ tẹnu ẹ kó tó di pé ó máa padà ní. À nà ẹ ní 2 by 2.
Wọn ò bí ẹ dáa kó lọ kú pẹ̀lú mọ́tò yẹn, kó wá ní pé ọ̀rọ̀ tó ń gbénú ẹ pé ó fẹ́ gbé lọ́rùn. Wọn ò bí ìyá ẹ dáa, Bọ́sẹ̀dé. Wọn ò sì bí ẹ lórí ìkànnì. Ó wá lọ ń ṣí àǹdù. Ìwọ kan náà ni wàá jòkó, wọ́n tẹ̀tẹ̀ tí wàá ra ṣíà fún ẹ. Ó wá jòkó sórí ṣíà. Àǹtí Rámọ́ gan, táǹtí Rámọ́ gan bá jòkó gan, ìdí àǹtí Rámọ́ gan stable lórí ṣíà ju titi ẹ. Àǹtí Ajára gan bá jòkó sórí ṣíà gan, àti ẹ̀ ń rí i pé nǹkan jòkó síbẹ̀. Ó wá jòkó sórí ṣíà, wá dàbí ọba ìmọ̀lẹ̀. Ó dàbí ère tán ń bọ nídùúmọ̀tà. Ó dàbí àwọn ère mẹ́ta, ìkànnú àwọn ère mẹ́ta tán bọ sí, tán mọ sí Èkó. Ó wá jòkó, orí ẹ wá rí sọ̀rọ̀. Èmi ò mọ áńgẹ́lì tó mọ orí ẹ o. Áńgẹ́lì tó mọ orí ẹ, á kò dáa o.
Well, it is glaring that Mohbad's mother, definitely she has vested interest. That is the reason why she's doing what she's doing. She's not really out for justice for Mohbad or interested in whatever it is that has to do with justice for Mohbad. What I believe is this: justice for Mohbad to her equals money in a bank account. Money in a bank account. That's what it is to her. Justice equals to her having money in her own bank account. Injustice will be Mohbad's father finding out the real cause of Mohbad's demise and Wunmi being involved in it, thereby disrupting the arrangement she has with Wunmi, Liam, and herself, and of course, Adura. That is what the plan is all about. That is what the plan is all about. The plan is simple. So Mohbad's father is the only cause of panic for this woman, nothing more. And I excuse, or let us say what is bothering her is the other woman in Mohbad's father's life. She cannot phantom. Why? After all, this other woman has children, like how she also had children. But what she does not understand is that the other woman did not meet Mohbad's father in those days, but she had met Mohbad's father and they have issues. They've had issues that broke them apart. Coming together is not because Mohbad's father wanted. It is out of Mohbad's compelling. So the man is not really 100% interested in Mohbad's father. Anyway, I have talked about the car or the whatever that was given to Mohbad's mother is not something to talk about. We are not interested. But what I need to pick is what Karimo said. She said, back then, when I came to Nigeria, I observed that it seems there is something fishy between Wunmi and Mohbad's mother. And I'm kind of like not getting it right. And I do not want to be forward because I know that there is something that these people are protecting. And I'm like, what can this thing be? What will it be between Wunmi and Mohbad's mother? Why are they having this hush hush in and out thing? What is this thing? After all, it's not as if I am broke. It's not as if Mohbad is a billionaire or even like, what is this thing at that time? She wasn't sure. She wasn't even thinking in that line because Mohbad was not like one of the A-list in the industry. Mohbad is upcoming. So it's not as if Mohbad is extremely rich or something. Mohbad is just beginning to like climb up, mount the ladder. Anyway, she took a step. She called Adura, Mohbad's younger brother, aside. She said she asked Adura, can you tell me the exact thing that happened? Can you explain to me? I want to know. Can you tell me what happened? Can you make me understand what happened? Tell me the whole story. Maybe I can pick one or two things from it and then we see how to move forward. Why was she interested in knowing After all, the story is, oh, Naira Marley, oh, Bob Marley, oh, Sam Larry, oh, Oba Larry, and all of that. That was, so why? She said because she observed some strange relationship between Mohbad's mother and Wunmi and certain utterances of Mohbad's mother that bordered on embargo slash curse. So she's like, wait, how come my mother that I know is not gentle is not responding to this woman? How come Wunmi that I know is a wild girl, why is she not responding? How come my mom's sister is not speaking or saying anything? Why are these people all of a sudden disabled? Why are they mute? That means there is something. This woman knows something and she's helping them cover that thing. She's in cahoots with these people. They have a kind of understanding. And she said to herself, the only thing that will make this woman do this, only two reasons. One, she's under a spell. Two, there is something money connected to something. Or is it Adura? Is it Adura and Wunmi? Is it like something connected? Like she, what can this thing be? What is this thing that is enabling this woman? Well, she said to herself, anyway, I will find out. But she said all the while she tried, that there was a day she called Adura. Before she could say Jack Robinson, Mohbad's mother flew out within seconds and grabbed Adura. Hey, Adura does not have anything to tell you. Adura does not know anything. Adura, and she's like, ah, do you know what I am even asking Adura? She said Mohbad's mother dragged Adura away from her. And there is no time, no minute, no second that Adura is ever left by himself, that Mohbad's mother was 100% around him. If she's to go out in the middle of the night, Adura will go with her wherever. It doesn't matter. The only time she goes away from Adura is when she's in the bathroom and she's still engaging Adura with conversation. No single second or moment left. That's when she knew that this woman, there is something. But being the mother of Mohbad, she could not process it. Like, how can this woman know that my sister is behind something and she's covering up? After all, it's her son. It's not as if, oh, is it that child? Is it that child, Liam? Is it that the next of kin will be Liam? So she's like, okay, I know you are the one that pied my son, but you have explained to me that the only way money will come out of Mohbad's music revenue, royalty and all of that, is through Liam, according to the lawyer. Lawyer have explained that only Liam can bring this money out. So if you want to drag Wunmi to court, it's okay. Drag Wunmi to court. This woman, I don't know, regardless, if Wunmi goes to prison and Liam is the next of kin, does it mean that, I don't know what these people are. Maybe the lawyer had told her, look, that money will go into what they call trust fund or to an account for Liam. You people will not have access to it. It will only be for Liam. I don't know what they were told. Maybe that's the same thing that Lawyer Falana said to them too. I don't know. Because they later went to Lawyer Falana before we met with her sister to go there. Their mom is involved in this thing. So that's what she saw. And she knew that there's something fishy. There's something fishy. There is something that is not clear. There is something that is not clear. There is something that is not clear. So, and that thing that is not clear is what is becoming clear And clearer now. That's what's becoming clearer now, every day by day. That is what is making sense. That is what is adding up. That is what is giving us the vibe that we will get justice for Mohbad. It's the same thing that this woman repeated at the inquest, the first inquest. Adura was called to talk. This woman quickly rushed, did the same thing, knelt down for Adura. Knelt down. "Adura, please don't remember the two Bobby that you sucked. Keep to the script for the sake of my stomach and mouth, for the sake of my greed. Don't say what will take food away from our mouth. Remember what the lawyer said. Please let me inherit Mohbad, even if he is lost. We cannot bring him back. And they said this lady cannot go to prison because she has a child. Is she that ignorant? I don't know." So they have positioned this guy who claimed to be a practitioner of some deity. That's why he's always putting on white. They call him Prince White, or is it Slave White, or Prince King White, or something? I don't know. He has a name anyway, something white. That guy is always around Mohbad's mom 24/7 to make sure that she stays in line. So part of the incentive is this 1865 used car that cannot even travel 1 mile without breaking down.